Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti sọ pé òǹkà fún ti ọdún 2023 tó bá wáyé ni yóò fòpin sí ìmẹ́ ètò ààbò tí ń fínlẹ̀ lápè. Àwọn tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ náà ká àbùkù sáwọn gómìnà nílẹ̀ Yorùbá lórí àwọn ẹ̀tọ́ kan tó yẹ kí wọ́n ti ṣe. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Ondo ló ti rán àwọn méje kan lọ sí ẹ̀wọ̀n látàrí ìjínigbé àti ìṣekúpani. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àti ti fìjìláńtẹ́ làwọn ẹgbẹ́ kan ti ń rọ ìjọba láti tètè jẹ́ kí wọ́n máa lo ohun ìjà ogun. Wọ́n tún ti jí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì kan gbé nítòsí ibùdó àwọn ọmọ ológun tí wọ́n sì ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà. Iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ kojú ara wọn nípínlẹ̀ Ọ̀ṣun tí ọ̀kan lára ọlọ́pàá sì farapa. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ máa lò láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti sọ wípé ètò ìkànìyàn tọdún 2023 ni yóò fi àǹfààní sílẹ̀ láti lè fi yanjú ìmẹ́ ètò ààbò eléyìí tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé nígbà tí wọ́n bá ti mọ iye àwọn èèyàn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn ilé àti àwọn ohun gbogbo tí wọn yóò ṣe òǹkà rẹ̀ ni yóò ṣe àfihàn eléyìí. Ó sọ eléyìí níbi ìpàdé àwọn èèkàn kùgbù kan tó wáyé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànìyàn fún tọdún 2023 ní ilé ààrẹ tí ń bẹ nílùú Àbújá. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ṣíṣàmúlò ìlànà ìkànìyàn yìí pẹ̀lú akitiyan ló ń ṣàfihàn wípé orílẹ̀-èdè Nàìjíríà ó tó wá gbódẹ́kùn ìmẹ́ ètò ààbò tó ń fin lápè. Ó fẹnu ṣàlàyé síwájú wípé ìṣàgbéta bí ipò kan ṣe ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè yìí ló ń ṣàfihàn pé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò tóbi sí kẹta lágbàáyé nígbà tí ó bá fi di 2050, léyìí tó túmọ̀ sí pé ilẹ̀ China àti India ni yóò jẹ́ òléwájú. Ó wá ṣàlàyé pé gbogbo akitiyan tó yẹ kí ilẹ̀ Nàìjíríà ṣà ń làwọn tí ń mú sàbáyé lábẹ́ ìṣèjọba tòun, tóun sì mọ̀ pé ìmọ̀ ètò ààbò yóò tó dohun àfihẹ́yìn tí egun alárè fi sọ. Àwọn tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba lẹ́kùn tilẹ̀ Yorùbá ń fapá jánu nàka àbùkù síjọba ní àwọn ilẹ̀ Yorùbá látàrí bí wọ́n ṣe ń dẹ̀bi ru àwọn gómìnà náà wípé wọn ò ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe. Ó ṣàlàyé síwájú wípé ń ṣe ni ẹgbẹ́ tó jẹ́ ti àwọn táwọn ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ táwọn sì ti dàgbàlagbà táwọn sí Nigerian Union of Pensioners tí ẹkùn ilẹ̀ Yorùbá, ẹni tí ó darí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọhùn sóde tí wọ́n sì ń fapá jánu wípé ń ṣe níjọba ò ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe pẹ̀lú bí wọn ò ṣe fi kún owó táwọn ń gbà. Ó ṣàlàyé pé gbogbo àsìkò tí wọ́n bá ń fi kún owó tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ ló yẹ kí wọ́n máa fi kún ti tàwọn náà, nítorí ipò nǹkan kò fi gbogbo ara bára dé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága ẹgbẹ́ náà lẹ́kùn ilẹ̀ Yorùbá, ìyẹn Waheed Olóyèdè, òun ló ń rawọ́ síjọba tó fi máwọn gómìnà nílẹ̀ Yorùbá láti tètè rí tàwọn náà rò lásìkò yìí, tó sì mẹ́nubà wípé ọ̀pọ̀ àwọn ló ṣì ń gba 5,000 náírà lẹ́yìn oṣù, léyìí tó ń túmọ̀ sí pé kò ká nǹkan kan nínú ìgbésí ayé tàwọn. Ó ṣàlàyé síwájú pé bíjọba ò bá fẹ́ káwọn máa kú sáyé báyìí, wọ́n nílò láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fáwọn lásìkò yìí, nítorí pé àwọn ti ṣiṣẹ́ sílẹ̀ yìí tó sì yẹ káwọn kéré ẹ̀ lásìkò yìí. Ilé-ẹjọ́ májísírèètì kan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo nílùú Àkúrẹ́ tí í ṣolú ìpínlẹ̀ náà Ó ní ó ti rán àwọn méje kan lọ sí ẹ̀wọ̀n látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìjínigbé, ìṣekúpani àti ìdígunjalè kàn wọ́n. Àwọn mẹ́fà ọ̀hún lórúkọ wọn jẹ́ Muhammed Umaru, Suleiman Aliyu, Abubakar Ibrahim, Abdul Baso, Muhammed Tukur, Auta Bello àti Sindu Yahu. Ìròyìn ṣàlàyé pé àwọn mẹ́fà ọ̀hún ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ráwọ́ tó ṣẹ́kún lẹ́yìn ìgbà tí wọ́n ti jí ẹnìkan gbé, àwọn èèyàn bíi mẹ́ta kan gbé ní òpópónà Ìkàrẹ́ sí Ọ̀wọ̀. Ìròyìn tún ṣàfilèdè pé ìlẹ̀dí àpòpọ̀ àti ìdígunjalè tó ń ti ìjínigbé mọ́ ìṣekúpani ní ẹ̀sùn eléyìí tí wọ́n kó sí wọn lẹ́sẹ̀. Ìròyìn ṣàlàyé pé ìfimúfínlẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn ló jẹ́ kí akitiyan ìráwọ́ tó ní wọn kó lè ṣeé ṣe. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ṣàlàyé ẹ̀ síwájú, láti bí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2022 ni wọ́n ti tètè gbá wọn mú ṣekú, tí wọ́n sì ti ń kojú ilé ẹjọ́ láti lè fi jẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Ìròyìn ṣàlàyé pé wọ́n ti lọ́wọ́ sí ìṣekúpani ẹnìkan. Bákan náà ni wọ́n tún jí èèyàn kan gbé tó ń pè ní Abdulmutala, eléyìí tí wọ́n tún gba mílíọ̀nù 4 náírà láti lè fi rí dájú pé wọ́n fi í sílẹ̀. Ìròyìn ṣàlàyé pé ilé ẹjọ́ òun ló ti ń sa gbogbo akitiyan rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ jóná bá pa níwájú òfin. Ẹ̀wẹ̀, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan tó fi mọ́ ẹgbẹ́ tó jẹ́ ti àparapọ̀ tó wà fún ìdádúró tó filẹ̀ Amẹ́ríkà ṣe gbogbo òun ló ti ń ké jáde síjọba lásìkò yìí, tó fi máwọn gómìnà ní ilẹ̀ Yorùbá àti lápá gúúsù láti tètè rí dájú pé wọ́n dáwọ́ mímáa kówó fún ohun tó lè ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ọmọ ológun lórílẹ̀‐èdè yìí dúró. Àmọ́ àwọn owó náà ní kí wọ́n náwọ́jà rẹ̀ lọ sí ọ̀dọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn àti tàwọn fìjìláńtẹ́ eléyìí tí à ń ríṣẹ́ wọn nígboro, tó ń ti bí wọ́n ṣe ń gbógun ti àwọn tí ń fi ilẹ̀ Yorùbá lápè. Eléyìí gan ni wọ́n gbé jáde látọwọ́ ẹni tí ṣe agbẹnusọ àgbáríjọpọ̀ ẹgbẹ́ náà, ìyẹn Joseph Ekwo, nípasẹ̀ tí tún ṣe Maxwell Adeleye tó jẹ́ agbẹnusọ fún ti ikọ̀ tó jẹ́ ti Ìlànà Ọmọ Oòduà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, eléyìí tó jẹ́ adarí ẹ̀. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ń ṣe ni wọ́n ń pàrọwà náà fún wọn pé ń ṣe ló tó àsìkò wàyí láti tètè ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n báyìí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, nítorí bí wọ́n bá ní àwọn ìjà ogun, yóò túbọ̀ mú kí iṣẹ́ wọn lè rọrùn ju báyìí lọ, tí wọn yóò sì lè ṣàṣeyọrí eléyìí tálákànṣepọ̀ nílẹ̀ Yorùbá àti lápá ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí. Ẹ̀wẹ̀, ìròyìn tún ti fi hàn dé wípé wọ́n ti jí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì kan gbé. Ẹni tó tún wá jẹ́ ọ̀gá àgbà kan, igbákejì ọ̀gá àgbà kan ní fásitì Spiritan, ẹni tó pẹ̀ ń jẹ́ Chinedu Nwadike, òun ni wọ́n jí gbé, tó sì jẹ́ ọ̀kan lára àwọn àlùfáà ìjọ Kátólíìkì. Ìròyìn ṣàlàyé pé ó ń lọ ní òpópónà Enugu sí Òkìkwe kó tó di pé wọ́n jí gbé. Lọ́wọ́ kan náà ni wọ́n tún jí ẹni míì tóun náà tó tún jẹ́ Emmanuel Nwafọ gbé, tí wọ́n sì ti ń béèrè fún 50 mílíọ̀nù náírà láti fi tú wọn sílẹ̀. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni àwọn èèyàn ti ń fapá jánu lásìkò yìí, pàápàá jùlọ láti inú ìjọ náà, eléyìí tí wọ́n fi ń sọ wípé ó tó àsìkò wàyí láti tètè gbégbèsè kí wọ́n lè dáàbò bo àwọn èèyàn náà tó wà lákọlò àwọn tó jí wọn gbé. Ìròyìn fi kún un pé ń ṣe ni wọ́n jí wọn gbé nítòsí ibùdó àyẹ̀wò àwọn ọmọ ológun orí ilẹ̀ ti Nàìjíríà eléyìí tí ń bẹ lópòpónà ibi tí wọ́n ti ń rìnrìn àjò náà, tí kò sì tíì sí akitiyan kankan táwọn elétò ààbò tí ì ṣe lásìkò yìí. Ìròyìn ṣàfilédìí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí ìfi ọ̀rọ̀ sóde nínú ìjọ Àgùdà ní ẹkùn ti Enugu, ẹni tí í ṣe Reverend Father Benjamin Auchi, òun ló ṣe bẹ́ẹ̀ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ó ní wọ́n jí àwọn èèyàn náà gbé tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kan náà, táwọn sì ń pàrọwà pé kí wọ́n ṣe wọ́n jẹ́jẹ́ nítorí akitiyan lọ láti lè fi rí wọn gbà padà sílẹ̀. Ìtàkùrọ̀ gan bẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ológun orí ilẹ̀ ti Nàìjíríà nípínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá òun ló farapa yánnayànna ní agbègbè ọjà ibi tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀ àtàwọn ohun èlò kan ní Ajégúnlẹ̀ tí ń bẹ nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, látàrí ìtàkùrọ̀ gan tí wọ́n ló bẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ológun òun ló ṣokùnfà eléyìí. Ìròyìn ṣàlàyé pé kókó ohun tó fa èdè àìyedè náà ni wọn ò tí ì mọ̀ títí dàsìkò Tí wọ́n fi ń kó ìròyìn ọjọ́. Ọ̀kan lára àwọn tó ṣàlàyé ọ̀rọ̀ fún ìròyìn tó ṣàlàyé kó ṣojú òǹkòrò ló ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ ológun ni wọ́n jọ kojú ara wọn, eléyìí tó mú ìkáyòókè bẹ́ sílẹ̀ tọ́pọ̀lọpọ̀ sì fẹ̀yìn bẹ́lùgbẹ́. Yìí gan ló wáyé ní nǹkan bí aago 5 rọ̀lẹ́ ní ọjọ́ Sátidé. Ó wá ṣàlàyé síwájú pé ń ṣe ni ọ̀rọ̀ ẹ eléyìí tí ó sì ń bà wọ́n nínú jẹ́ jọjọ pé àwọn elétò ààbò méjì tún lè mọ́ kojú síra wọn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, ó fìdí àkọlù náà múlẹ̀ tó sì ṣàlàyé pé àwọn ti padà yanjú ẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín pé ààrẹ Muhammadu Buhari ti ní òǹkà fáwọn títọ́dún 2023 eléyìí tí wọn yóò ṣe nílẹ̀ yìí yóò mú ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà kó gbà wọlé. Mo tún mú wá fún yín wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó ti dàgbà ń nàka sáwọn gómìnà lápá ìwọ̀ oòrùn gúúsù tí í ṣe ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí aláìnímọ̀lára ohun táwọn fojú winá. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Ondo ti rán àwọn méje kan lọ sí ẹ̀wọ̀n látàrí bí wọ́n ṣe ń jínigbé ṣekú pani. Mo tún mú wá fún yín wípé àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan ti ń rọ àwọn gómìnà ńlẹ̀ Yorùbá láti tètè gbégbèsè káwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn àti fìjìláńtẹ́ lè níbọn àtàwọn ìjà láti lè máa fi dáàbò bò lù ú. Mo tún mú wá fún yín wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì kan ni wọ́n ti jí gbé nípa káyàká nítòsí ibùdó àwọn ọmọ ológun kan, eléyìí tí wọ́n sì ti padà ń béèrè fún mílíọ̀nù 50 náírà láti lè fi tú wọn sílẹ̀. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn ọlọ́pàá àtọmọ ológun orí ilẹ̀ ní Nàìjíríà kojú ara wọn nípínlẹ̀ Ọ̀ṣun, tọkàn sì farapa. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfọ̀tìdé sí dí àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.